Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àjíǹde kejì. Àkọ́sórí wa la rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 9. Wọ́n sì gòkè lọ la ibú ayé já, wọ́n sì yí ibùdó àwọn ènìyàn mímọ́ ká àti ìlú àyànfẹ́ náà. Iná sì ti ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì jó wọn run. Ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 9. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29. Kí èyí kí ó má ṣe yà yín lẹ́nu, nítorí pé wákàtí ń bọ̀ nínú èyí tí gbogbo àwọn tí ó wà ní isà òkú yóò gbọ́ ohùn rẹ̀, wọn ó sì jáde wá, àwọn tí ó ṣe rere sí àjíǹde ìyè, àwọn tí ó sì ṣe búburú sí àjíǹde ìdájọ́. Jòhánù orí 5 ẹsẹ̀ 28 àti ẹsẹ̀ 29. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ àná, o lè máa béèrè, tí Jésù bá máa dé tí yóò sì ṣẹ́gun Èṣù àti àwọn ogun rẹ̀, kí ni yóò ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí ó ti gba àmì ẹranko tí yóò kù ní ayé? Ìwé Ìfihàn orí 19 ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 21 sọ pé nígbà tí Jésù bá dé pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ láti bá Èṣù jà, áńgẹ́lì kan yóò kó gbogbo ẹyẹ ojú ọ̀run jọ, wọn yóò sì pè wọ́n sí ibi àsè ńlá níbi tí wọn yóò ti jẹ ẹran ara àwọn tó parapọ̀ pẹ̀lú Èṣù láti bá ogun ọ̀run jà. Gẹ́gẹ́ bí ètò òǹkà àgbáyé, ó tó bí 50 bílíọ̀nù sí 430 bílíọ̀nù ẹyẹ tó wà ní àgbáyé. Dájúdájú, àwọn ẹyẹ tó máa tó láti lè jẹ ẹran ara àwọn tó fẹ́ bá Ọlọ́run jà yóò wà nígbà náà. Nígbà tí a jí àwọn tó kú láì gba àmì ẹranko náà dìde láti jọba pẹ̀lú Kristi fún 1,000 ọdún, àwọn tó kù nígbà tí wọ́n jà fún Kristi àti àwọn ọmọ ogun rẹ̀ tí a kò ní jí dìde àfi ìgbà tí ìjọba 1,000 ọdún bá parí. Bí a ti rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 5. Lẹ́yìn tí a ti pa ẹgbẹ́ ogun wọn, àwọn ènìyàn kan ṣì máa kù tí wọn kì í ṣe ọmọ ogun ṣùgbọ́n wọ́n ti gba àmì ẹranko náà láàyè. Èyí ni àwọn ènìyàn tí àwọn àyànfẹ́ yóò jọba lé lórí fún 1,000 ọdún. Lẹ́yìn ìjọba 1,000 ọdún, a ó tú Èṣù sílẹ̀ kúrò nínú túbú rẹ̀, yóò sì kó ẹgbẹ́ ogun ńlá jọ láti bá àwọn àyànfẹ́ jà. Ṣùgbọ́n ní àkókò yìí, àwọn àyànfẹ́ kò nílò láti jà nítorí Ọlọ́run yóò rán iná láti ọ̀run kí ó pa àwọn ọ̀tá wọn. Bí a ti rí nínú ìwé Ìfihàn orí 20 ẹsẹ̀ 7 sí 9, èyí tí ó wí pé. Nígbà tí 1,000 ọdún bá sì ń pé, a ó tú Sátánì kúrò nínú túbú rẹ̀, yóò sì jáde láti máa tan àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé jẹ, Gọ́gù àti Mágọ́gù, láti gbá wọn jọ sí ogun, àwọn tí iye wọn dàbí iyanrìn òkun. Wọ́n sì gòkè lọ la ibú ayé já, wọ́n sì yí ibùdó àwọn ènìyàn mímọ́ ká àti ìlú àyànfẹ́ náà. Iná sì ti ọ̀run sọ̀kalẹ̀, ó sì jó wọn run. Nígbà tí gbogbo ẹni tí ó ní àmì ẹranko bá ti kú, àwọn ọkàn wọn ni a ó jí dìde láti kojú ìdájọ́ wọn.
Èyí ni àjíǹde èkejì. Gbogbo àwọn tó ní ipá ní àjíǹde ìkejì yìí ni yóò kópa nínú ikú kejì, èyí tí í ṣe ìdálẹ́bi sínú adágún iná pẹ̀lú èṣù àti àwọn ọmọ ogun rẹ̀. Mo gbàdúrà pé èmi àti ìwọ kò ní ní ipa nínú ikú kejì ní orúkọ Jésù. Ṣùgbọ́n tí o kò bá fẹ́ ní ipa nínú ikú kejì yìí, rí i dájú pé o yọ̀ǹda ayé rẹ fún Jésù Kristi kí o sì gbé ìgbé ayé mímọ́. Kókó ẹ̀kọ́ yìí: rí i dájú wípé o kò nípa nínú ikú kejì. Ṣe ohun gbogbo tí o bá lè ṣe láti yàgò fún ikú kejì. Orin Ọkàn mi yin Ọba ọ̀run. Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 47 títí dé ìwé orin Dáfídì orí 51. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.